Of a kind-hearted man, a cheerful giver to all, an extraordinary tech pro, an amazing son-in-law, loving husband, wonderful father, a good friend, best uncle, disciplined, super intelligent gentleman, and a man of wisdom in no other person than Mr. Adebanjo Inioluwa Adeolu. Let's celebrate Papi.com, people. 40 ọdún lórí òkè èèpẹ̀ kì í ṣe kéré mi o. Ìní Olúwa Adéolú Adébánjọ, òkú àjọ̀dún orí kádùn o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, àláfíà òun àìkú baálẹ̀ ọrọ̀. Ọkọ̀ Olúwa ṣeun Lilian náà ni mò ń ké sí o. Ọkọ rere tó mọ̀ kí àyàmú ní ọmọ dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lóde. Orí béèyàn ẹni bá dára mi bóyá ẹ̀ka wí. Àní béèyàn ẹni bá dára ó yẹ ká rò ó fún ni. Ìyá ìyàwó rẹ̀ ló pè mí sórí aago. Ó ní oge ayọ̀ mo lọ́kọ ọmọ tó ṣe é mú yangan láwùjọ. Ó lọ́mọ mi níjọ wọ́n wá bá mi kí. Ó lọ́kọ ọmọ mi níjọ wọ́n wá bá mi yẹ́ sí. Ó lọ́kọ rere tó mọ̀ tọ́jú aya ni. Ó lọ́mọ rere ní lọ́dẹ̀dẹ̀ mi. Ó lọ́mọ tó mọ yíyá ni. Ó ní kí ọkùnrin rẹ̀ ó wọ́. Ìní Olúwa, ìyá ìyàwó rẹ̀ ní kí ọkùnrin rẹ̀ ó dìde o. Ó ní kí ọdẹ Jẹ̀bú Waterside níbi tá a ti gbé bí ọlọ́mọ lẹ́ ọmọ Jẹ̀bú alárẹ̀. Ọmọ àdúrú mádé, ọmọ àdúrú mọ̀sù padìyẹjẹ, ọmọ aládìyẹ ògògò màgà eléyìí tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí awọ. Ọmọ adìyẹ bá lókun omi lìlì, ara òrókùn, ara òrẹ́dìyẹ. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú o. Wọ́n jẹ́ méjì, wọ́n ta méjì, wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ. Mẹ̀bí bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o. Bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní. Bó tún àwọn Jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ onígbò mọ̀démọ̀dé o. Ọmọ onígbò mọ̀wọ́ mọ̀wọ́. Àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ yóò dẹ̀ ní ẹbọra ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè òkùnkùn sí nílé. Ọmọ mọ́rẹ́yẹ mọ́mọ́ rókò, ìgbà mọ́rọ́kò tó ẹyẹ ti fò lọ. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ o, ọmọ eré ni wá. Mo níran bàbá tìrẹ tí ń náwó dọ́là kò yìnbọn tó kówó dé o. Adéolú, ìgbà tó yìnbọn kówó dé lówó ọ̀hún pọ̀ sí, lọ́dọ̀ owó ẹrú, lọ́dọ̀ owó ọmọ, lọ́ fi ń pín kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó. Adéolú Ìní Olúwa Adébánjọ Jẹ̀bú owó gangan. Bàbá Olúwa pè mí síre, ire lónìí orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo. Bàbá Olúwa fìrè fún mi, gbogbo rẹ̀ tẹ́lẹ̀dùmarè fi fún onídìbàjẹ́ lọ́wọ́ rẹ̀ láṣẹ dání wáyé. Bàbá Olúwa múre pè mí o. Mo níre lónìí oríire àfìrè ní lọ́jọ́ gbogbo. Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire. Gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Onímọ̀ sáré ọmọ láṣẹ dání wáyé. Àyà oníkú mọ́ lórí o. Ìwọ àtaya rẹ Olúwa ṣeun Lilian, ẹ ó bára yín kalẹ̀. Iṣu ọmọ ají iná fún yín jẹ́ láṣẹ Elédùmarè ọba. Ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere. Iṣẹ́ rẹ ò nídìí iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ ṣe. Ibi tó o ti ń gba yìí ò ní dẹni ẹ̀tẹ́ lágbára dání wáyé. Ìyá ìyàwó rẹ wá ní wí fún ọ wípé ìwòye àmọ́dún ọmọ mi àtàtà, àwùjọ péjú ṣe é ní.